Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Is from Ìjẹ̀bú, Obesere is from Ìbàdàn. Wọ́n dẹ̀ gbé Obesere wá bá mi ní Ìbàdàn pé àwọn fẹ́ káwọn ará Ìbàdàn kan mọ̀ kó dẹ̀ mọ́lé bàbá rẹ̀ tó láti kékeré náà ti gbé màmá ẹ̀ ti gbé kúrò ní Ìbàdàn tó fi wà lẹ́kọ̀ọ́. Ó ń ṣe jẹ́rì nígbà yẹn ni. Wọ́n dẹ̀ ní pé àwọn fẹ́ káwọn èèyàn kan mọ̀.
Okay, sir.
Bí wọ́n wò pa ọmọ Ìbàdàn yìí lẹ́yìn Síkírù Àyìndé Barrister, tá tún ni ó tún jẹ́ star tó tún jẹ́ ọmọ Ìbàdàn náà o. Ah.
Meanwhile, ìgbà tẹ́ kú ò tí ẹ tún wá ẹ wá ní ìyípadà ọkàn, ẹ padà lọ bá Àyìndé, ó dẹ̀ gbà yín tọwọ́ tẹsẹ̀.
Wàhálà ìtàlá ìyẹn ní dìrò máa sọ̀tẹ̀ wọ́n wá pè níjọ náà lọ ní torí nǹkan kan ní Òbésèré ṣe. Gbogbo eré tí mo sá fún Òbésèré tó pé kan fi mọ̀ nílùú Ìbàdàn, Kò fi mọ̀ mí.
Kò fi mọ̀ yín.
Kò fi mọ̀ mí. Àwọn ẹ̀gbọ́n
Ẹ dẹ̀ ẹ má bínú sá o, ẹ dẹ̀ sọ pé kò mọ̀lé bàbá ẹ̀, wọ́n ló Òbésèré ò mọ̀lé bàbá wọn, àwọn làwọn tún fi lé bàbá ẹ̀ hàn.
Ẹbí léèrè ṣe bẹ́ẹ̀ mi ni mo wà yìí. Ẹ mo ń sọ fact ọ̀rọ̀ ni o.
Ìyẹn ó gbẹnu tán o. Òbésèré wọ́n lè mọ̀lé bàbá ẹ̀, àwọn làwọn fi lé bàbá ẹ̀ hàn ẹ̀, o tún wá mọ̀ wọ́n.
Normal thing o, toll gate, ẹbí ní toll gate mi kẹ́ pé mo fi bu, mo ń sọ reality ni. Toll gate Ìbàdàn ni mo ti lọ máa ń pàdé ẹ̀. Bórí mi ṣe pátó yìí, òun ó pa mí. Ìgbà mi ò lè ní kí n pàdé ní 12 o'clock, 12 o'clock lè di 3 ńgbà mi.
Ẹ bọ ọkú, ẹ mọ̀ pé èmi náà mi mọ́lé bàbá mi ní Abẹ́òkúta, ṣùgbọ́n ẹ̀sọ́ ẹ̀lẹ́mí náà ṣe mọ́lé bàbá ẹ̀.
Normal no, sẹ́rí ìyà téèyàn jẹ. Wàsíù Àyìndé kọrin kan, ó ní kìí ṣe gbogbo ẹ̀dá bá ṣoore fún ni ó sẹ̀san fún yàn. Aláàjì ló kọrin bẹ́ẹ̀ pé ẹ̀san máa wà lọ́dọ̀ ẹlòmíì tí ó fẹ́ lẹ́san rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wàhálà tí mo ṣe lórí Òbésèré, ó ṣe kó ṣẹ̀ṣẹ̀ fún mi o, kò sán ọ̀gbẹ́.
Kò fi mọ̀ yín.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣe bẹ́ẹ̀ mi náà nílé ni. Ẹlòmíín wà náà tá a jọ ṣe kékeré náà tí ò sí mọ́. Kì í ṣe pé mo fi ń yọ̀ wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún mi lálàáfíà, ṣùgbọ́n iṣẹ́ téèyàn mọ̀ ni.
Ga o.
Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí pé mo fi ń tàbùkù Òbésèré o, mo ń sọ bí mo ṣe mọ̀ nípa iṣẹ́.
Wọ́n ń ṣàlàyé, wọ́n láwọn ẹjọ́ o, disclaimer, disclaimer, wọn ò bú Òbésèré, wọ́n kàn ṣàlàyé ni pé wọn ò mọ́lé bàbá wọn.
Mo ń ṣàlàyé.
Wọ́n ṣàlàyé ni pé ọ̀ mọ́lé bàbá wọn, àwọn air condition wọn mú wọn lọlé bàbá wọn. Ó ti yé yín. Ókè sá, ẹ máa sọ̀rọ̀ lọ.
There was a day, there was a year tí bàbá ọbẹ̀ tí bàbá ẹ̀ kú. Ìgbà ẹ̀ wọ́n lọ ṣeré ní ọ̀nà Abidjan gbà yẹn. Èmi tí mo ṣòkú yẹn nìyí, tí mo dó lọ sílé bàbá wọn, tí mo jókòó, ta mo ṣàpèrò àwọn dey describe everybody tá a ṣe kíní ẹ lẹ́yìn wọn. Tí ẹ bá wà ní position kan, ok madam.
Yes sir.
Mi lè sọ pé mistake. Ìgbà tán mú Òbésèré wá bá mi, ṣe bó yẹ kí n lọ bá lọ́ọ̀yà ni?
Tẹ́kẹ̀jọ sign.
Agreement. Tí n bá gbé agreement 10 years, 20 years sílẹ̀, wàhálà ìtàlẹ̀, Òbésèré máa sign fún mi, máa fi gbé máa sign yẹn.
Ẹ tí ò mọlé bàbá ẹ̀ tẹ help condition ni á fẹ́ sign. Àbójẹ́mi náà nǹkan.
Á sign náà.
Á sign kí o má mọlé bàbá èèyàn.
Ẹ wá so gbogbo nǹkan tó wá, gbogbo tó wá ń rí tó fi ń travel, ṣé àríjọ máa jọ lọ?
Bẹ́ẹ̀ ni, ẹjọ́ máa máa lọ ni.
Bọ̀ mo ṣe níṣe pé ọmọ daddy mi ni, ọmọ Ìbàdàn ni, òun làwọn náà láti lògo tiẹ̀ náà.
Ọmọ Ìbàdàn kí ni so.
Ọlọ́run dẹ̀ fún lò nìbàdàn lẹ́nu yìí o, ká má ti sọ international, ẹ lè fọwọ́ ròbí ṣèrè sẹ́yìn.
Láyé, ah, bàbá tọ̀ síbẹ̀, ìbà fún wọn. Wọn good.
Ìpìlẹ̀ ẹsẹ̀ táwa ló wá ti wá wá. Ta lọ́lọ́run fi ṣe sábàbí?
Ẹ̀yin lọ́lọ́run lò, torí ọ̀hún ní mọ̀ ń bàdàn kò dáadáa kọ́ máa mọ̀ èèyàn nílé bàbá èèyàn. Ah, ah, kò dáa.
Àwọn náà máa ní true true Òbésèré làwọn ṣe mọ̀ mí, true kíní kan làwọn ṣe mọ̀ mí, kàn máa rẹ́rìn báyìí náà ni. Òun náà máa ń sọ fún ara rẹ̀ tábàjọ́ máa sọ pé bọ̀dá ayọ̀.
Property yín ni mo jẹ́, ṣé ẹ ti gbàgbé ni? Òbísẹ̀ máa ń fẹnu ara ẹ̀ kó ń bonú Ọlọ́run mọ́ra.
Kò ń boná. Ẹ̀yin kò gbà tí ẹ̀yin ò rí nǹkan kan lọ́wọ́ ẹ̀ much, ẹ wá padà sọ́dọ̀ Aláàjì, àbí? Ẹ lọ bẹ̀bẹ̀.
Ìgbà tó já mi lẹ̀ tó lọ ìlú èbó, kí wàá máa fẹ́ máa ṣe? Ibẹ̀ ni mo ti wá discover Táyé Currency.
Táyé Currency yẹn dẹ̀ mọ́lé bàbá ẹ̀ ń bàdàn, ọmọ Ìbàdàn nìyẹn.
Ah, ìbábúrò bọ́mọ mi ni.
Ìyẹn mọ́lé bàbá ẹ̀.
Ìbọ́mọ mi ni. Ọ̀dọ̀ ẹgbẹ́ ẹ̀ ló ti ń perin. Èmi ni mo pè, mo ní wá Táyé, ìwọ náà lè kọrin. Ah, wọ́n ní bọ́dà Ayọ̀, ó tọ́ ni nà, mo ló lè kọrin, wá bá mi lé. Òun àti àbúrò rẹ̀ Tana, oṣù 3 mo fi kọ́ wọn ní orí fújì. Ẹbí ìrànwọ́ Táyé Currency, àjọ wà London mo ṣe.
Iyọlá. Ok, ẹ̀yin lẹ help Wálé Táyé Currency láti máa kọrin.
Èmi ẹbí léèrè kò lè pèèyàn méjì lẹ́yìn Ọlọ́run àti màmá ẹ̀, èmi mo ṣe kẹta. Eré tí ó kọ́ ṣe nílùú Ìbàdàn, èmi ni mo dúró tì lẹ́yìn báyìí. Ó lọ máa ṣe é kan ní ẹ, mo mú lọ sí ibì kan, club kan ní Mọ́kọ́lá. Mo máa rántí club yẹn, ibẹ̀ láti lọ ṣe jump. Èmi mo form ìbánimọ̀ ẹ̀.
Bọ̀ ṣé yẹn ṣàfihàn yín, ẹ mọ̀ pé ọmọ Ìbàdàn náà ni so so.
Ó nìkan lẹ́yìn Wàsíù Àyìndé, Táyé nìkan. Àní mo ṣe kó lọ́dọ̀ ẹ̀, kò tí ì ju wákàtí kan lọ́sàn tó ló sì wà London pẹ̀lú mi.
Ah, that's good. Now let's now go back to
Àjọsùn sórí bẹ́ẹ̀dì kan náà ni.
God bless. Táyé Currency, wọ́n lè ṣe dáadáa, Ọlọ́run á máa bless yín o. Gbogbo ẹ tó bá ti ń ṣe nǹkan kí ó máa ṣe dáadáa.
So tí máa ń sọ̀rọ̀ fújì, nǹkan tí ò yé ọ̀rọ̀ Àyàkúnlé, relationship tó dáa, ó máa ń dá pọ̀. Àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú King Sunny Adé, wọ́n ṣàjọ ń wà, tájọ ń ṣe, tájọ ń mu, tájọ ń jẹ.
So to you, sir, ẹ believe pé Mr. Àyànkúnlé ò wá sọ òótọ́ ọ̀rọ̀ tó wà nídìí ọ̀rọ̀ yìí because
Kò só tó rọrùn, màmá mi. Ẹlẹ́dàá rẹ̀ náà máa gbọ́ nǹkan tí mo sọ, àbí téèyàn ẹ ó dáa, ẹ má bínú máa o. Àbúrò tẹ tọ́ dàgbà, tẹ bá ní kó fabọ́, yóò bá yín lọ fabọ́.
Bẹ́ẹ̀ ni, sir.
Tẹ bá ló yá káṣọ ẹ kókó sínú washing machine, á kó bẹ̀. Ó wá dẹni tó lajú tán.
Kó wá máa fẹ́ máa rí yín fín.
Ó wá fẹ́ máa fàyà gbá yín. Ó wá fẹ́ máa fàyà gbá yín nínú ilé. Ẹ dúró, ṣé ó ń gbéraga sí yín nìyẹn, àbí ó ń sọ pé òun ti débi tó ń fẹ́ dé?
Ó ti yé mi, sir.
Ohun tó ń ṣe Kúnlé nìyẹn náà. Àtún wá ń wí lára yẹn, wọn ó pè Alhaji Wasiu Ayinde ẹ, wọn ó bá wọn parí ẹ. Ẹgbàá bí wọn kan ta Alhaji Wasiu Ayinde fẹ́ jókòó tì, ṣé òun àti ẹni wọn ò jọ dúró ni?
So
Ìyá mo ṣe sọ lánàá pé ẹni òyìnbó bá fẹ́ràn ló máa ń tì mọ́lé. Tó bá wá sóbà tán, yóò jáde kúrò látìmọ́lé. Àìfàmọ́ sóbà yóò pẹ̀lẹ́wọ̀n bí ọ̀bọ ni. Ọ̀ǹtí tó bá mọ̀ wípé lọ́kàn tòun ó tó ń ṣe fàlàjì ẹdun lájú lágbàgbà tó ti wà nǹkan, ṣé kò gbowó lọ́sọ̀ọ̀sẹ̀ lọ́dún lọ́wọ́ alájì ni? Fàlàjì alájì òun jẹ́ ègún mọ́yàn, òun náà bọ́kùnrin náà, àwọn bọ́kùnrin, àwọn náà bọ́kùnrin náà. No, alájì ò kì í jẹ́ ègún mọ́yán.
Wọn kì í jẹ́gùn mọ́yán. So to you, ẹ believe pé wọ́n máa ń tọ́jú gbogbo àwọn band boys wọn?
Wàláì tàlá, mo fi inú àwẹ̀ tí mo gbà, mo fi búra lọ́kàn. Alájì máa ń sọ fún mi, "Ayọ̀, ah, èmi náà bímọ ọkùnrin." Ẹ̀tọ́ oníkálukú yín.
Ní fi
Alẹ́lẹ́rẹ́ mi tẹ́ pé mo ṣeré bíi mẹ́rin márùn pọ̀ tó pé owó tí ò tó nǹkan ni wọ́n mọ̀ fáwọn tó bá wọn ṣiṣẹ́ nígbà tí wọn ò ní choice. Ṣé Kúnlé ṣiṣẹ́ mi tó fi kọ́lé sórí tó kọ́ yẹn ni?
Wọ́n ní ó lóun pé iṣẹ́ tóun ṣe nílùú òyìnbó lòun fi kọ́ ilé yẹn.
Iṣẹ́ ìwò ṣé ẹdún náà, ẹ wá bá ń bílé rẹ ni pé ṣóun ló ra, òun ló gba físà fún ààrẹ, òun ló sanwó tíkẹ́ẹ̀tì fúnra rẹ̀ tó fi délùú èbò. Ẹ bá ń bílé.
A kò fẹ́ confirm pẹ̀lú ẹ̀yin because
mo gba físà, èmi mo gba United.
Ẹ mọ reason tí mo fi like bẹ́ẹ̀ ṣe kọ́lé nìyẹn. Ẹ pé gbà míì, àìmọye àwọn èèyàn máa ń sọ, èèyàn kan sọ bíbà yìí sí, ó ní he slap his band boys, wọn ló ń gbá àwọn band boys létí pé ó máa ń nà wọ́n ṣẹ̀mọ̀ ní pé ẹ̀yin ti bá wọn ṣiṣẹ́ dáadáa, ẹ ti fi wọ́n sílẹ̀ nígbà kan rí, ẹ padà sọ́dọ̀ wọn.
Ẹ dẹ̀ lè sọ nǹkan gidi nípa wọn, nítorí pé nǹkan ìhà tó kọ sí yín, ẹ̀yà sòótọ́, kò ní ìdíkẹ́ parọ́. Kò kú ṣe pé ẹ ń bá wọn ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni mà.
So wọ́n fi owó àwọn band boys dùn wọ́n.
Ní tèmi o, ẹgbẹ́ mi sọ fún èmi tí mo bá wà Ìbàdàn ni mò ń gbé gbogbo ìgbà tí mo wà lọ́dọ̀ wọn. Just like Kúnlé yìí náà ni. Tí n bá sọ f'Aláàjì pé mo lọ Ìbàdàn màsà, aláyọ̀ mò ń bọ̀. Inú envelope làlájì máa fowó sí fún mi sẹ́.
Ẹ ṣe gan sa.
So mi ò lè gbàgbé Aláàjì láéláéláéláé láéláé. Mo máa mú àwọn ọmọ mi lọ sọ́dọ̀ wọn tí n bá wá sí Nàìjíríà. Wọ́n á tún bless mi ni. Ìjọ kan mo sọ fún ọ pé, "Ah, Aláàjì, mo broke." Mo kàn ní kí wọ́n á rí yé ni. Mo dé láti London bóyá bíi 3 weeks, close to one month. Ṣé ń gbà mí? Ṣé ń gbà mí?
À ń gbọ́ yín sà. Àwọn ẹlòmíín pè ní afẹ́ gbé tẹlòmíì.
Mo kàn sọ pé mo ní, "Aláàjì, mo broke." Mo kàn sọ fún wa létí mi. Ẹ mọ èyí tó lọ fún mi. Mọ́mì.
Sà. Èló ló
To my surprise, Aláàjì fún mi ní $1,000.
Ṣé Ọlọ́run, Aláàjì wá fèmí náà $1,000, ṣàánú mi.
Wọ́n fi sínú envelope fún mi ní.
Àyìndé, ah, kó ga o.
Wọ́n fi sínú envelope fún mi ní.
Tí ẹ̀ ṣiṣẹ́ kankan fún wọn o, ẹ kàn lọ kí wọn ni.
Mo lè send ẹ̀ sí, mo lè send picture sí náà.
Ká má ṣe wá sáwọn tó ń bá wọn ṣiṣẹ́. Ó ti yé mi sà. Àwọn ẹlòmíì dẹ̀ fẹ́ call in, bóyá kí sáré gbé call ẹlòmíì nà. At least a ti identify the truth pé kò sí nǹkan tó jọ nǹkan tí most people ń sọ nípa ọ̀rọ̀ Aláàjì lórí ọ̀rọ̀ pé. Ok sir.
Àfẹnutọ́nà bá máa dá lẹ́bi ló kù ló máa sọ Aláàjì níwájú mi láì dáa. Ẹ̀ẹ́dẹ̀ súnmọ́ ni. Iṣẹ́ alágídí tó máa jẹ́ pé wọ́n máa dọ̀, wọ́n máa dùbà ọmọlàkejì kó má ga.
Ẹ ṣe, ẹ jẹ́ ká gbé call ọ̀dọ̀ Ọláṣíjú Báyọ̀ tó ń bá wọn ṣiṣẹ́.
Ẹ wo Ṣé family jẹ́ sálàjì ní tálàjì fi ṣe síbi tó wà yẹn?
Gbogbo ibi tó dé.
Aláàjì ò ṣe ó fi síbẹ̀. Ṣèbó bímọkùnrin, ṣèbí wọ́n bímọkùnrin.
Wọ́n ṣe fi sí position tí Ọlá Òkìní wà yẹn, ó yé mi.
Ibi tó láàánú dé ni àmọ́ iye àwọn èèyàn míì tẹ́ pé lẹ́ẹ̀kan bí sími láì yẹ gangan alára náà, ṣèbọ́dọ̀ MC ló wà sí truth ló fi débẹ̀.
Bísímì láì lẹ́kan bísímì láì.
Ṣèbọ́dọ̀ MC is personal assistant to the MC Olúọmọ.
Nísìn true Alájì dẹ̀ ni.
Nísìn.
Ah, Àyìndé, wàá help condition ọmọ ẹ o. Ah, ẹ ṣe.
Ṣé lẹ́ẹ̀fù bísí láì ò yàtọ̀ ń sìn? Ẹni tá àwọn táwa mọ̀ la darúkọ fún yín yẹn.
Wọ́n jẹ Bátìrì lókè.
Àwọn táwa mọ̀ nǹkan tálàjì ti ṣe dáadáa fún.
Wà á wíwọ̀n tó bá ṣe jáde.
Àìsúnmọ́ ni.
Àìsúnmọ́ yàn ni.
Ẹ mọ̀ pé tẹ bá sọkún dé ojúṣàgbọ́lá, ẹ̀rín lẹ́ máa rí kú.
Ẹ̀rín la máa rí kú ò, máa lọ rí wọn. Ẹ ṣe gan ni, ẹ ṣe. Ẹjẹ́ àtúgbé kọ̀lẹ̀ lómi, màá pè yín padà, ṣó ti yé yín sà? Because ó yìí láwọn question kan táwọn èèyàn ní kí n bi yín. Ah, àwọn èèyàn dẹ̀ ti pè gan, ẹ má bínú o. Ẹ jẹ́ ká ṣe rí reason tí mo fi pe àwọn tó ti ń bá wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀ náà ni pé kéèyàn mọ òótọ́ ọ̀rọ̀. Gbogbo tá a bá ṣe láyé yìí, ká má fi irọ́ ba òótọ́ jẹ́. Hello, hello ma or sir.
Hello, hello ma o, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kú ọ̀lẹ́ sà o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ go ahead.
Yes ma, mo fẹ́ actually contribute sí topic tẹ́ ẹ discuss yìí.
Yes sir.
Mo wà lórí line, mo gbọ́ tí ẹ̀gbọ́n Ayọ̀ Jamiu sọ̀rọ̀. Ó dàbá àwọn náà ṣe tán sí.
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ mi, Dáre Anderson lórúkọ mi.
Dayo Adamson.
Ṣé normally mi ò pé Dáre Dáre Anderson.
Dáre Anderson. Okay, sir.
Yeah. Mi ò kì í ṣèyàn tó mo ń ṣe social media person at all, and I don't really get myself involved with things like this, but mo jẹ́ èèyàn tó yẹ pé when it comes to entertainment ní Lagos State yẹ o, ní Nàìjíríà o, èmi náà mo ṣe díẹ̀ nú ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín?
Yes, sir.
And mo dẹ̀ mọ àwọn olórin, even though I'm not very outgoing and mo I'm very private, but mo mọ àwọn olórin ṣé àwọn Alhaji Barrister, Mo mọ̀ Obesere, mo close mọ́ Obesere. Obesere is like a brother to me. Alhaji Wasiu is like a brother to me. My father is from Lagos, my mom is from Ijebu. Sọ̀rọ̀ mi yé yín? Mo dẹ̀ bá Obesere, mi àti Obesere jọ ṣe dáadáa, bí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. Sọ̀rọ̀ mi yé yín?
Yes, sir.
And nǹkan tí kí n kọ̀ cut nǹkan short, ọ̀fúnlọ́ tó ń sọ̀rọ̀ tán yọ, ọ̀fúnlọ́ la máa ń pè wọ́n, Ayọ̀ Jamiu tó ń sọ̀rọ̀ tán, ẹ̀gbọ́n làwọn náà jẹ́ sí mi. Sọ̀rọ̀ mi yé yín?
Yes, sir.
Obesere àjọṣe débi pé because nǹkan tí Kúnlé ṣe, Kúnlé Àyàn
Àyànlówó.
Mo mọ̀ Àyànlọ́wọ́, èèyàn tí mo mọ̀ dáadáa ni. Mo mọ̀ ọ́ Nàìjíríà, mo wà àjọgbé London kó tó tún di pé ó tún wá, ó dẹ̀ ti bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ èyí couple of times. Èmi gan ti bá bẹ Aláàjì rí. Mo ti dá sí ọ̀rọ̀ òun àtàwọn ọmọ band rí. Sọ̀rọ̀ mi yé?
Ó yé mi, sir.
Mo rí comments many people ṣe ní different trade pẹ̀lú different ethic trade yẹn. Àwọn èèyàn, many people tó ń dá sọ̀rọ̀, wọn ò mọ nǹkan kan nípa trade yìí. Kò sí anybody, gbogbo wa ẹnu wa máa ń yá láti sọ̀rọ̀. Kò sí èèyàn tó máa níṣẹ́, tó máa ní òṣìṣẹ́, tí ò ní devote way tó máa fi lè manage nǹkan ẹ̀ tí nǹkan ò fi ní dàrú.
Bàjẹ́.
Ẹ sọ nǹkan kan fún yín pé for many years tí Òbésèré bá ń travel, àwọn lọ sí embassy ni wọ́n ti bá kan ṣàwọn kan, àwọn band boys tó ń kó travel kò ń sí pálí lọ́wọ́ anybody. In fact, many people wà tó yẹ pé èmi mo create orúkọ mi fáwọn ẹlòmíì. Ẹlòmíì wọ́n máa pè ní báyà àwáyà, àwáyà yẹn ló máa di last name ẹ̀. Ẹlòmíì Túnjí Bàtà, ọ̀tọ̀ ní last name ẹ̀. Nígbà tó ń create orúkọ, Bàtà yẹn ló di last name ẹlòmíì. Ẹlòmíì ṣẹ̀mọ̀, many many things like that. But gbogbo àwọn ọmọ yìí, kó tó di pé wọ́n travel, wọ́n máa ń kọ́ lodge wọn síbì kan because a lot of things ló ń bá involve pẹ̀lú kíkó ọmọ travel. Ìkíní, kọ́ máa kọ́ lọ gbé egbògi olóró, àbí káwọn kan má ti lọ tọ̀ ọ̀tọ̀ nípa tí ń travel, kọ́ lọ gbé nǹkan kan, gbogbo pálí wọn ò lè sí lọ́wọ́ wọn. So garbage ní tóun sọ pé ń gba pálí ọ̀sẹ̀ kìíní yẹn is arrant nonsense. Ṣé àgbọ̀n kan tí mo sọ?
Ó ń yé wa, sir.
Ìkíní ló wá gbogbo because passport yẹn, ẹlẹ́rẹ́ yẹn, òun náà mọ̀, kò ń ṣèwọ́n tó ń lùlù lọ́sì torí ẹ̀ ṣẹ́ gbé yín travel. Ìkejì ní pé orúkọ eléré ló máa bàjẹ́ pé ọmọ ẹ̀yìn bá sá lọ, àbí tí anything tó bá mú wá ní ọmọ ẹ̀yìn, bóyá ó gbé kiri.
Ọmọ ẹ̀yìn ẹ̀ gbé, ó gbé gbòógì olóró.
Àwọn ọ̀dọ́ pé a máa wà lóòótọ́, a máa pọ̀jù wọn pé ẹ tó bá tilẹ̀ ní nǹkan kan tó ti jẹ sára, ó máa street ẹ̀. Ṣé ọ̀rọ̀ sáà nìkan tí mo sọ? So wọ́n dẹ̀ ń dé, wọ́n ń bọ̀ báyìí, wọ́n ń dé airport, a máa ti check wọn yìí, a máa ti ṣe any of them. Most of them doesn't even see their passport. Even àwọn lọ sí Ghana nígbà kan tó yẹ pé káwọn fẹ́ gba visa Canada, Ghana láti ń lọ. Èmi máa ń lead wọn lọ lẹ́yìn professor nígbà yẹn. In fact, Àyànkúnlé tó ń sọ̀rọ̀ yìí, I'm gonna tell you one thing. Mo dẹ̀ fẹ́ kí anybody jáde nínú anybody tó bá ti manage Fuji artist rí, ẹni tó bá sọ pé òun ti go through nǹkan tẹ́mi tí mo sọ̀rọ̀ yìí ti go through rí. Obesere, like I said, Obesere is my brother. I need you so, but me ò lè disrespect ẹ̀ still. Mo tún wá sọ pé tí Obesere bá travel, èmi máa tún lọ owó travel wa, máa tún involve sọ kó travel fọdún kan, máa máa lọ sórí radio station, máa máa lọ sórí television program. Tó yẹ pé kò sí orúkọ ẹ̀ ò ní lọ́lẹ̀ tí tó máa fi dé. Many things èmi ni mo sọ. Ayọ̀ Jamiu tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n mọ̀ nǹkan tí mò ń sọ yìí. Ìfẹ́ tó stage kan máa sọ pé anybody, ẹnìkan kan gbọ́dọ̀ gba yọ interest lórí owó eré, anything tó bá wà nípò ṣẹ́mọ̀. A lot of things they all adopt. Gbogbo àwọn èèyàn ilẹ̀ nǹkan táyọ̀ Jamiu dẹ̀ sọ, wọn ò parọ́. Many people ló suffer lẹ́yìn àwọn olórin. So many people ní wọn lóye, gbogbo wọn lóye kó máa jáde, kọ́ bẹ̀rẹ̀ sí ṣe kíní, kọ́ bẹ̀rẹ̀ sí sọ ọgbá, kọ́ bẹ̀rẹ̀ sí ṣàwo. Èmi wọ́n ti tì mí wọ́n lérí nítorí Òbésèré nífẹ̀ẹ́ àwọn ọmọ Ifẹ̀. Wọ́n gba owó show, kò lọ sí eré yẹn nítorí pé ìgbà Ifẹ̀ Mọdákẹ́kẹ́ crisis. Mo lè sọ lọ́jọ́ yẹn pé ká lọ, ká lọ, ká lọ. Gbogbo nǹkan bí ṣe ń tẹ̀lé sèré lọ́jọ́ yẹn tó sọ pé kíní kan kìnìún, he was scared nítorí danger tó wà bẹ́ẹ̀ pé níbẹ̀ ní àwọn student wọ́n lè.
Mi ò bá pápá wí, kọ́ má lọ gé pápá lẹ́sẹ̀ ẹ̀dọ̀ pẹ́sẹ̀ wọn báyìí báyìí lọ́ máa ṣe ń Ó yé mi.
Ṣé ẹni tó àgbà tó ń sọ? At the end of the day, nígbà táwọn ọmọ Ifẹ̀ show, à ń ṣe show ní Ìbàdàn, nígbà tó wá sí Ìbàdàn. Ẹ̀ ló mà.
Hello sir, à ń gbọ́ yín, sir. Ah, Go ahead.
Ṣé ẹ gbọ́ mi?
Yes, sir.
Nígbà tó wá sí Ìbàdàn tí Òbésèré fẹ́ ṣe show, tọ́lá àwọn máa dabẹ̀rú, mo ní láti volunteer ara mi pé kó jẹ́ kó máa ṣe show lọ́kọ́ mú mi. Wọ́n lè gbé mi láti bẹ̀yẹ, wọ́n gbé mi lọ sí Polytechnic of Ìbàdàn.
Inú toilet náà tì mí mọ́ di ọjọ́ kejì. Ọ̀rọ̀ tí mò ń sọ àgbẹ̀ pé mò ń wà wá wí, inú toilet tó ń yàgbẹ́, tó ń dùgbẹ́ sínú bẹ̀, wọ́n tì mí mọ́nú toilet yẹn, mo ò jáde síta. Inú toilet náà tì mí mọ́ di ọjọ́ kejì. Wọ́n gbé mi lẹ́yìn pé wọ́n ti gbé àkọ́mọ́ mi, àwọn tó yẹ pé ẹlòmíì tí ò lè dá tábàjọ dúró, tí ò lè dá mi mú. Mo wá lọ sí for 9 days I did not eat. Gbogbo wọn tí mo sọ ètò ń ṣe pé tóri I did not eat for 9 days because of somebody. Èmi mo sacrifice ara mi o. I did not eat for 9 days. Mo lọ on hunger strike. Nígbà tó yá, wọn ní kí n máa lọ. Mo ní mi ò ní lọ until tí gbogbo àwọn boys tí wọ́n mú dání bẹ̀ yẹn bá lọ. Mo ní láti plan escape route fún gbogbo àwọn ọmọ yẹn, táwọn ọmọ yẹn kúrò nífẹ̀ẹ́ ìṣẹ̀lẹ̀ tó kúrò ń bẹ̀. It was a very big thing ní ọdún tí mo sọ yìí. Many, many, many things like that. So tí àwọn èèyàn bá fẹ́ gbọ́ síta, tó bá fẹ́ máa sọ̀rọ̀, I have a lot of things to say, but pẹ̀lú ẹ̀ náà, mi ò lè bínú séèyàn yẹn. A lè ní ìṣù tiwa. Ìfá Alhaji Wasiu tó ń sọ̀rọ̀ yìí, ọjọ́ kan wà, mo wà Nàìjíríà, àwọn ń ṣe kankan, à ń lọ sí Barrister. So Alhaji Obesere wá gba ibi ẹ̀gbẹ́. Ìbínú pé nǹkan tó wà láàrin wa, mi ò wá kí Alhaji Obesere lọ́jọ́ yẹn. Kò sí ọ̀rọ̀ tí Alhaji Wasiu sọ sí mi tán, ó fẹ́ bú mi pa, ó fẹ́ bú mi pa pé I don't care kí ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Sọ pé ẹ̀yin kò ṣe pé ẹ ní issue pẹ̀lú wọn rí lẹ̀ ń try láti sọ pé kò sẹ́ni tí ò ní issue pẹ̀lú ara wọn.
Ìwọ́n kan sọ wípé nǹkan tí gbogbo ọ̀rọ̀ tí Kúnlé wá sọ síta, èyí tó ń fúnra ẹ̀ fọwọ́ ara ẹ̀ fà ló pọ̀ ń bẹ̀. Ṣe understand?
Yes, sir.
Èyí tó fọwọ́ ara ẹ̀ fà ló pọ̀ ń bẹ̀, àsọdùn ló pọ̀ jù ń bẹ̀.
Àsọdùn ló pọ̀ jù.
Àsọdùn ló pọ̀ because èmi fúnra mi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti dá sí ọ̀rọ̀ Kúnlé severally. Àsọdùn ló pọ̀ because ilé òkè ń gbàgbó lérè lọ. Ṣe understand? Ilé òkè ń gbàgbó lérè lọ. You cannot be so braggadocious kò dẹ̀ máa ṣiṣẹ́ lẹ́yìn èèyàn, even with the way tó fi ń sọ̀rọ̀. Anybody tó bá ní ọpọlọ máa mọ̀ pé èèyàn yóò contradict ara ẹ̀ in a lot of ways, because tó bá ń báyọ̀ ṣe, tí èèyàn yóò bá gbé ẹ̀, kò sí nínú ìfẹ́ láti lo 32 years or 20 something years For it.
lọ́dọ̀ ẹni náà.
Bá ní brain, ẹ tó bá ní brain, jẹ́ kó rò. There is no reason for it. Me, I'm not here to come and talk forever, but it is very minute. It is so nonsensical tí àwọn èèyàn máa ṣe, because when you come out and do this kind of a thing, every Tom, Dick and Harry will come to pick on àwọn èèyàn tó ń ṣiṣẹ́ pẹ̀lú. It doesn't make sense, and we shouldn't encourage. You can address whatever issue you have, but address it in the proper way. Kúnlé rán ní kẹtẹlá sí bí ó ní kí ní kẹtẹlá ń bá mi sọ̀rọ̀ pé kí n bá sọ̀rọ̀ alájì, because ó mọ̀ pé mo ti ń bá sọ̀rọ̀ alájì. Mo sọ fún ní kẹtẹlá lọ́dún yẹn, 2022, mo ní mi ìfẹ́ dá sí because Kúnlé láṣejù.
Òkè, ó fẹ́ padà sọ́dọ̀ aláàjì tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí o.
2022, Winnipeg, Manitoba ni mo ti pàdé ní kẹtẹlá pé kí n sọ.
Màá bí níkẹ́, èèyàn mi ni, màá bí níkẹ́.
Yá ẹbí ní kẹtẹlá, ní kẹtẹlá mọ̀ mí, ọ̀rẹ́ mi ni tipẹ́tipẹ́. Mo sọ pé mi ò fẹ́ dá sí pé kó lọ bá, because challenge friend ẹ̀ náà ní Kúnlé. Mo ní mi fẹ́ dá sí because Kúnlé láṣejù.
Ẹ jọ sà, àwọn kan ń kọ nǹkan kan síbí báyìí. Wọ́n ní the man said K1 used juju to bring them back, pé aláàjì máa ń lògùn fífà wọ́n padà ni.
Rubbish nìyẹn jàre. Ṣé Kúnlé nìkan ló kúrò lẹ́yìn aláàjì? Sẹ̀míù wà ń bẹ̀. Sẹ̀mí mi ò gbọ́wọ́ yẹn, Sẹ̀míù Winter Fuji wà ń bẹ̀.
Sẹ̀mí ò ní Island tẹ́lẹ̀ tó ti wá sí UK sìn. Wàlí Kókó, bẹ́ẹ̀ ní Island.
Tó ń ṣe dáadáa, everybody, Sẹ̀míù Winter Fuji wà ń bẹ̀, Bàṣírù wà ń bẹ̀, gbogbo àwọn èèyàn tó ń ṣe dáadáa wà ń bẹ̀. Tí wọ́n yẹ pé tó bá wá nílùú wá tí wọ́n sọ́dọ̀ aláàjì. It's just looking for, I just look at it that pé èèyàn yìí kàn ń wá ọ̀nà láti kàn fi wá ojú rere, láti fi wá owó ni. It's just desperate.
Ẹ ṣe
Tó bá yẹ pé èmi bẹ́ẹ̀ ṣe wò ó pé tí èèyàn bá wò ó pé mò ń ṣe nǹkan, èèyàn yóò ó ti ṣe nǹkan fún mi, kò ṣe kí ni, màá dẹ̀ fi mo fi gbogbo ẹ̀ sọ́wọ́ náà, màá dẹ̀ lọ ṣe nǹkan míì. Ó kò ní ibi ẹ̀kọ́ ló ti rówó tó fi ṣe gbọ́dọ̀ fi ṣàwo, kí ló nǹkan tó ń ṣe tó fi rówó yẹn ó ti padà lẹ́nu ẹ̀.
Instead ká máa jà lórí ọ̀rọ̀ yẹn.
Because it doesn't make sense. A lot of people that doesn't have sense will look at things one-sidedly.
Semo.
I'm not saying pé kò ní concern, but let's say the facts.
Ẹ ṣe
And I've been in this trade for very long time.
Irú àwa ìlú yẹ ká máa sọ̀rọ̀. Àwọn many people ló wá sínú kìrìsì tó ń ṣe dáadáa, tó ń make owó. Àwọn irú àwọn Yorùbá ní ilé ìsọpọ̀ àwọn ti ìyá fújì, àwọn Fẹ́mi Davis lè láwọn ti ìyá fújì, àwọn a lot of people lè láwọn ti ìyá fújì. Fẹ́mi Davis ó ń manage Pasuma, kò síyàn tí ó ṣe dáadáa pẹ̀lú Pasuma. Nígbà tó yá, ó walk away, ó fèsì kan míì. Irú àwọn èèyàn ò gbọ́ síta kó máa gbọ́ pé kiri you are an employee. Mo tún ní tó sọ pé ẹ nígbà àwọn kan yàn sí kiri kan, àwọn kan gbogbo àwọn nǹkan yẹn, ó wà so irritating. Bí mo ṣe sọ pé mo yẹn sọ̀rọ̀ Òbésèré tó tí mo ṣe ń mú àwọn innovations wá, ṣé mo máa sọ pé mi ni mo Òbésèré is a very creative person. Ọlọ́run ló dá, is a talented man. Ìgbà tẹ́mi àti wọ́n wá jọ tájọ wà, tájọ ń ṣẹ̀gbọ́n tàbúrò, tájọ ń yàjọ ṣe bí impact tèmi nínú life èèyàn yẹn, time ti tèmi nìyẹn. Èmi kọ́ ni mo dá, èmi kọ́ ni mo fún talent yẹ, ó ti lórúkọ ẹ̀. Ọlọ́run ti dá bóyá fẹ́ dá. Alhaji Wasiu, Ọlọ́run ló dá. Ẹmọjọ́ ìyà tí oríṣiríṣi nǹkan tí bàbá yẹn máa ti go through kó tó débi tó dé yìí.
Ga o.
So ìwọ ẹ wá fẹ́ ṣe bí ẹni pé ìwọ tí ò bá sí wọ kò sí Alhaji Wasiu. Tí Alhaji Wasiu bá ń gbà ẹ̀ padà, nítorí pé àwọn èèyàn tí Alhaji Wasiu ò lè kọ̀rọ̀ sí lẹ́nu, wọ́n ń bá wọn sọ̀rọ̀. Àwọn ọ̀rẹ́ àwọn Alhaji Wasiu jẹ́ pé kí ẹ má wò pé kó má dá láṣẹ jù. Ṣe understand? Kò sí nǹkan tó lè ṣe, like táwọn ẹ̀dá mi sọ, tó bá fi lè sọ pé sorry fún màá yẹn, I swear to Almighty God, ó ti parí. Anybody gan tó bá jẹ́ pọ̀tù ẹ̀ ń bá tó máa ń ba gbèjà, tó máa ń gbèjà Alhaji Wasiu gan, respect èèyàn yẹn, á tún disrespect èèyàn yẹn níṣojú wọ tó tún bá yẹn. He's a very careful person, though he's a tough man because he doesn't like, kò like èèyàn tí ò bá smart, kò dẹ̀ like èèyàn tó máa ń ṣọ̀lẹ. He's a very tough man, but he's a very nice man. That I can say. I'm not saying he's perfect, but he's a very nice man. He's my brother, He's my father, and he's my friend.
Thank you very much, sir. Thank you so much. God bless you. Ẹ ṣé gan ni. God bless.
Ẹ ṣé mà.
I appreciate you. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ Alhaji Wasiu Ayinde pẹ̀lú relationship wọn pẹ̀lú àwọn tó ń bá ṣiṣẹ́. You can call in to let us know your own opinion. Tó wáyé pé ẹ feel pé wà àwọn ò dáa, ẹ má pa irọ́. Ẹ jẹ́ kí n pẹ́ ní àwọn tó ti pè wá, ẹ jẹ́ kí n pè wọ́n, ẹ má bínú. Because 32 years, Ìpàyẹ Adeleke said, "Madam, imagine 32 years and stayed there for 32 years." No, àti ẹ̀ ti yọ 10 years tó kúrò lóyún Alhaji àti yọ kúrò nínú yẹn nígbà tó fi wà ní London. Ṣòye yín? Ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa, ẹ jọ̀ọ́ mà.
I don't want my voice out.
Ah, no. Okay. Because it's nobody knows your voice.
Ah, no. Okay. Because nobody knows your voice.
Call us only if you want your voice out, please, because you can call me later if you don't want your voice out, please. Eh, sister mi.
I don't want my voice out, but okay.
Hello, ẹ máa sọ̀rọ̀ lọ. Mo fẹ́ sáré ease ara mi, ẹ jọ̀ọ́. Ẹ̀yin máa sọ̀rọ̀ lọ. Ẹ take over. Yeah.
Okay. A ti gbọ́ nǹkan tí Mr. Jimoh, àbí kí lorúkọ wọn, àti the last person tí wọ́n sọ̀rọ̀. A ti gbọ́ nǹkan tó sọ. Ah, màá bẹ̀rẹ̀ látòrí Mr. Jimoh. Bí ó ṣe yẹ kí ọmọọṣẹ́ ṣe fún ọ̀gá òun lẹ ṣe, and I'm not going to fault you. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá nípa Aláàjì, bó ṣe yẹ kí ọmọọṣẹ́ ṣe pẹ̀lú ọ̀gá ẹ̀ nìyẹn, nítorí pé according to you, nígbà tí ẹ wà lọ́dọ̀ Aláàjì, ìhà tó kọ sí yín, ìhà tó dáa ni. I said something earlier on. For the fact that pé àárín ẹ̀yin àti Aláàjì ó lọ smoothly, kò mean wípé ìhà tó kọ sí yín òun náà ló máa ṣẹlẹ̀ pẹ̀lú Mr.
others.
Àyànkúnlé tó sọ̀rọ̀. Even gan, ọmọ tá à ń bí nínú wa, kò sí bá ṣe lè bímọ mẹ́rin tàbí bímọ méjì, a máa ní favourite, àwa la máa mọ̀ nínú wa. Mi mọ̀ bóyá nǹkan tí mo sọ yẹn.
Ó ń yé wa, à ń gẹ̀tẹ̀.
Ẹ sọ good thing, ẹ sọ àwọn nǹkan tó dáa nípa Aláàjì tí.
Bá lọ sọ́dọ̀ Aláàjì, wọ́n máa fún yín ní envelope. Ṣé bí Aláàjì ṣe máa ń fún Kúnlé ní envelope nìyẹn?
Wọ́n tún sọ nǹkan kan lẹ́ẹ̀kan, wọ́n ní Kúnlé sọ pé mosque làwọn máa ń sùn. Wọ́n ní but wọ́n máa ń fún wọn ní hotel, wọ́n máa ń gba hotel fún Kúnlé, wípé ó fìyẹn parọ́ ni.
Àti wọ́n fún Kúnlé ní hotel àti Kúnlé sùn mosque, line of duty ni. Aláàjì tó fún Kúnlé ní hòtẹ́ẹ̀lì, wọ́n mọ̀, kì í ṣe pé obìnrin ni Túnlé Kúnlé gbé lọ sí hòtẹ́ẹ̀lì náà tàlájì gba
Wọ́n wà lẹ́nu iṣẹ́ ni.
Ṣe bí wọ́n wà lẹ́nu iṣẹ́ ni. Now, ẹ sọ̀rọ̀ kan, ẹ bèrè lọ́wọ́ pé ẹ wọ́n náà kọ́lé, pé Mr. Kúnlé sọ pé owó iṣẹ́ táwọn ṣe, ẹ wọ́n ní ẹ ta ló ra ticket lọ fún wọn? Ara owó ara iṣẹ́ ni. Aláàjì òdédé ní kí Kúnlé wá lọ gbọ́lidé ní London, wọ́n lọ ṣiṣẹ́ ni. Ẹ dẹ̀ sọ nǹkan kan, ẹni Kúnlé mọ ẹni ó mọ iṣẹ́ yẹn dójú àmì. So definitely, ọmọ tó bá mọṣẹ́, ọ̀gá ó máa fẹ́ kó tẹ̀lé òun lọ. Àwọn tó ń ṣeré lẹ́yìn Aláàjì tí Aláàjì ń gba visa fún, kò ń ṣe pé bóyá Aláàjì gba visa fún wọn for pleasure, wọ́n lọ ṣiṣẹ́ ni. Ó máa enhance performance Aláàjì. So that is not a luxury or that is not ipe wọ́n ṣe láàánú, is a necessity láti boost iṣẹ́ Aláàjì.
Iṣẹ́ wọn. Okay sir, okay.
Kò ṣó yé yín?
Ó yé mi, ah, ó yé mi dáadáa.
So it's a necessity láti boost iṣẹ́ Aláàjì. And ẹ̀yin náà ti sọ, ẹni Aláàjì oníkálukú lè níwà títí ẹ̀, but nǹkan tí mo kàn tún fẹ́ sọ ní pàtí ọmọ kan, mo sọ fún yín pé níbí báyìí a máa gbé méjèèjì yẹ̀wò síra wọn.
Bẹ́ẹ̀ ni o.
Nǹkan tí mo pick nínú nǹkan tẹ́ tún sọ tí mo like ni wípé ilá ò kí ń ga ju onírè lọ. Ṣẹ́rí nílé ayé yìí, àǹtí Àjọkẹ́, ó wà nínú Quran, ó dẹ̀ wà nínú Bíbélì. Lẹ́yìn Ọlọ́run, àwọn òbí tó bí wa, then higher authority. Àwọn wo ló ń pè ní higher authority? Bóyá ọ̀gá ẹ̀ àbí ẹni tó bá jẹ́ authority níbi tó bá jẹ́ higher authority níbi tó bá wà bí nílùú tó bá ń gbé. Bíbélì pa láṣẹ fún ẹ, lọ kánú ìwé Róòmù, ló ní ká máa bọ̀wọ̀ fún wọn, ká máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu, higher authority. Mi ò ní kẹ́ mọ́ èèyàn láti ibi tí èèyàn bá ti ń ṣe ìkòkò tó wà pé ìkòkò yìí ló ń pata fún ẹ, you have to, èèyàn láti nírẹ̀lẹ̀. Ọ̀gá méjì ò lè gbénú ọkọ̀ kan náà. Téèyàn bá dẹ̀ tó bá ń bá àyàn rìn, ó máa mọ̀ wẹ̀. Tó bá lọ̀gá, wàá mọ̀ nǹkan tọ́gá ẹ̀ fẹ́, wàá mọ̀ nǹkan tọ́gá ẹ̀ ò fẹ́. Hello?
Ẹ náà, à ń gbọ́ yín, à ń gbádùn yín bàjẹ́.
Èèyàn téèyàn bá ń bá àjọ, àǹtí Àjọkẹ́, tí bá ń bá yín rìn fún ọdún 1, ọdún 2, ọdún 3, tí mi ò bá mọ̀ wá yín, èèyàn burúkú ni mí. Mò ń láti mọ̀ wá yín, mò ń láti mọ̀ gbà tí mo lè approach yín, mò ń láti mọ̀ nǹkan tó máa bí yín nínú. And apart from that, tí mi ò bá tí ì ready láti fi ilé iṣẹ́ sílẹ̀, àbí fi ibi tí mi ò bá tí ì ríṣẹ́, ṣàǹkó má ṣe yẹ pé ìgbà tí mi tí ì ríṣẹ́ ń bò mí, ibi tí mo bá ti ń ṣiṣẹ́ yẹn, mò ń láti maintain.
Hold on ma, hold on ma, hold on ma. Ebenezer, you said the presenter, you this presenter, sorry, you said the presenter, ah, mi kíní yẹn, ó ní mo wà biased or something.
Ó ní you sef dey sentimental as a presenter.
Kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàlàyé.
In what way?
In what way?
In what way? Àǹtí Àjọkẹ́, gbogbo àwọn yẹn, àwọn distraction nìyẹn. So téèyàn bá wà níbi iṣẹ́, ọ̀gá ẹ̀ ò lè gbé gbóná kí ìwọ náà gbé gbóná. Àfi tó bá mọ̀ yìí pé níbi iṣẹ́ yìí mi ò fẹ́ ní ṣiṣẹ́ yìí mọ́. A ti ṣiṣẹ́ ní àbá kó tó pa wá sílùú òyìnbó, àti mo ti ṣiṣẹ́ ní one man company dáadáa.
Àìmọye.
So you will know, you have to respect your boss. Ibi báyìí ìgbà tá a dé bíbáyìí la mọ̀ wípé a lè ṣe yes sir, yes sir fáwọn ọ̀gá wa ní Nàìjíríà. Yes sir, yes sir yóò lè pọ̀ gá ẹ lórúkọ.
Ó normal ní Naija.
Nínú àjà ò lè pọ̀. Ìgbà tí mo inú gbogbo tá a dé bíbáyìí, ó sì ń yà wá lẹ́, ó yìí máa ń tì wá lára tó yẹ pé àwọn bíi Gànà tó jẹ́ bí àgbàlagbà tí wọ́n tẹ̀ jọ́ga wa ti máa pe Uncle Sam òyìnbó yẹn ni, "Why are you calling him uncle? Is he your uncle?" And you know we came from Africa, that's how we do it. So níwọ̀n bá tó jẹ́ pé ẹni tó ń bá ṣiṣẹ́ nìyẹn, wọn òkun ò ní wó ruru káwárú, wọn ò lè gbé gbóná kẹ́yìn náà wà gbóná. Mo fẹ́ sọ according to nǹkan tí man ayọ̀ yẹn sọ pé ìgbà tí wọ́n pè yín padà sórí stage tọ́wá ní kẹlẹ́ bẹ Aláàjì, kò ná yín ní nǹkan kan, kódà kókó wá jẹ́ pé ẹjọ́ Aláàjì lọ lọ́jọ́ orí for the father pé òun lọ̀gá yín. Tó bá dẹ̀ wá ní nǹkan tí wọ́n ṣe fún ẹ ti wà tipẹ́, ẹ mọ bẹ́ ṣe máa mú wọn tẹ́ bẹ́ẹ̀ tó bá wà ní kọ́nà, ah, Aláàjì, nǹkan báyìí nígbà báyìí tẹ̀lé ṣe mí ò dẹ̀, but Gbogbo yẹn, by and large, kàfi sílẹ̀. Ọ̀rọ̀ passport, mo ti sọ lẹ́ẹ̀kan nígbà tí wọ́n wà. Yes, mo mọ̀ gbogbo risk yẹn, gbogbo ṣẹmọ̀ risk tí wọ́n máa ń tó máa ń tẹ̀, tó máa ń ní wọn, gbogbo security kìíní tí wọ́n máa ń ṣe wípé wọ́n máa ń gba pálí wọn, but àwọn eléré náà máa ń kó àwọn ẹlòmíì náà mọ́nú band wọn náà. Àǹtí Àjọkẹ́, wọ́n máa ń gba pálí fáwọn ẹlòmíì náà tí ò ṣe pé wọ́n jẹ́ nínú
wọn máa fi ń kó wọn wọlé.
Tó máa kó wọn wá, ìyẹn wà náà. So fine, nígbà tó ń ṣiṣẹ́ pẹ̀lú yín, ẹ̀ ń gba pálí lóòótọ́, okay, accepted, ẹ fẹ́ kọ́ dáràn sí yín lọ́rùn. But what I'm saying now, ẹni yìí ò ṣiṣẹ́ pẹ̀lú yín mọ́, tó bá nídìí pálí ẹ̀, ẹ fún. Ẹ lè ṣe disclaimer pé this person is not in your company again, ìyẹn á ti wà ń bẹ̀ in case nǹkan kan bá ṣẹlẹ̀. But tí pé ẹ fẹ́ withhold pálí yẹn, pálí yẹn ò wúlò fún yín, ẹ tún ní jẹ́ kó wúlò fún ẹni yẹn. Ẹ má ṣe yẹn, ẹ kàn fún, kò yẹ yín. Ẹ dẹ̀ tún sọ nǹkan kan wípé tó bá tiẹ̀ jẹ́ wípé bóyá ó ní nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ Aláàjì, kò yẹ kó ṣe nǹkan. Yes, mo accept pẹ̀lú yín wípé fídíò tẹ́ni yẹn ṣe, ṣó necessary?
So necessary ṣá.
Àyàfi tó bá jẹ́ wípé ó ti take àwọn steps kan tí ò rí leeway. Mi mọ̀ bóyá nǹkan tí mo sọ yẹn.
Ó yé mi mà, ó yé mi mà.
Bóyá ó ti take àwọn steps kan tí ò rí, tí Aláàjì ò fún ní audience, ló ṣe wá wò pé this is my last
option, bí a kì í kígbe ẹ̀ síta fáyé.
Accepted. So by and large, tábàdì, because Alhaji ní fan base, fan base Alhaji dẹ̀ máa pọ̀ ju sí yín lọ, torí Alhaji ló lórin. So àwọn èèyàn tó máa like Alhaji máa sọ̀rọ̀, àwọn èèyàn tó ní like Alhaji máa sọ̀rọ̀. But tá bá rí gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí, irú àwọn Mr. Jimoh, irú Anderson tó sọ̀rọ̀ yìí, tá bá rí ẹni tó lè bá wọn sọ, kì í ṣe pé kó padà sọ́dọ̀ Alhaji. Tó bá jẹ́ pé pálí yẹn ló fẹ́ gbà, k'Alhaji ya, kó fi ya kí wọ́n fún un.
I ma get to the root of the pálí, bóyá pálí wà lọ́wọ́ Aláàjì, màá béèrè lọ́wọ́ èèyàn kan.
But gbogbo àwọn Mr. Jimoh yẹn, tó bá ṣì ń sọ̀rọ̀, wọ́n máa sọ fún wọn pé torí pé wọ́n ṣì ń pọ̀ mí lá, wọ́n ṣì ń pọ̀ nǹkan lálọ́dọ̀.
Nǹkan tó wọn máa sọ fún wọn táwọn èèyàn máa feel.
Ẹni yẹn sọ pé iṣẹ́ lòun ṣe, so Aláàjì tó ọ̀dọ̀ Aláàjì kan ló wà tó fi kọ́lé nìyẹn dẹ̀. Tó bá jẹ́ pé ìgbà tó ṣiṣẹ́ nílùú yìí ló fi kọ́lé, Aláàjì lè gba visa fún, but òun ló wá ṣiṣẹ́, òun ṣe ara iṣẹ́ owó orin tó gbà tó fi kọ́lé. So gbogbo ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ká mọ bá ṣe máa pẹ̀tù sí wọn ní nǹkan tó pamọ́, ojú
Ojú Ọlọ́run ló tó. Ẹ ṣé gan ma, God bless you, thank you so much. Ẹ jẹ́ kí n sáré, wọ́n ní ká bẹ ọ̀tún, ká bẹ òsì, wọ́n ní ká pe Alhaji Wàsíù Àyìndé pé kán jọ nítorí Ọlọ́run, tí passport ẹni yìí báyìí wà lọ́wọ́ wọn, kán dá padà. And ẹ̀yin Mr. Àyànkúnlé, wọ́n ní kẹ́ ẹ ṣe jẹ́jẹ́, tó wáyé pé nǹkan míì ló ń bí yín nínú, kẹ́ sòótọ́ ṣó ti yé yín. I've called you back. This looks like I'm calling this person back. Anyways, yeah, padà. Oh God. Oh, unfortunately. Hello?
Ẹ lẹ́rọ máa pẹ́ tó.
Hello, sir. Ẹ káalẹ́ sir o.
Ìyá, mo fẹ́ dá fẹ́ tó ni o.
Ẹ ṣé gan sir. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá ara star gbogbo ẹ̀yin tẹ́ wà online, ẹ help condition Àjọkẹ́. Ẹ go on, sir.
Ok ma. Ṣé rí madam tó sọ̀rọ̀ tán yìí, ẹ wọ́n ní sọ̀rọ̀ tán, wọ́n ti sọ most nǹkan tí mi náà fẹ́ sọ. But mo kàn fẹ́ fi àkíyèsí sí ọ̀rọ̀ passport. Tí èèyàn bá travel wá sí lóyìnbó, tó dé lóyìnbó, ádà ìwọ ló gbé wá o, ìwọ ló sanwó ticket ẹ o, whatever. Tó o bá ti gba passport ẹ̀ dání tó o fi pamọ́, it's a criminal case.
Okay, it's a criminal
O ní ẹ̀tọ́, kò sí anybody tó ní ẹ̀tọ́ láti gba passport tó ní passport láti fi pamọ́, kò rí kó má bàa sá lọ. Ẹni tí ò bá trust, ẹ má gbé wá sí lóyìnbó.
But sir, bí gbogbo àwọn olórin yẹn ṣe mọ̀ pé àwọn náà, àwọn tó pè yìí náà sọ, gbogbo àwọn olórin ló máa ń ṣe nítorí pé wọ́n ti kó bá wọn severally ẹ̀. So ẹ wò wọ́n ní October yìí lásán, wọ́n tún ti já pamọ́ daddy mi lẹ́yìn.
Ẹ bó ṣe wà nìyẹn, bó ṣe wà nìyẹn. Bí padà mi ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, àwọn náà máa ń kẹrun mẹ́rù, wọ́n máa kó àwọn nǹkan tó yẹ kó wọlé, tó yẹ pé ẹ náà mọ̀ bá yẹ pé ṣe lọ, ká má sọ̀rọ̀ tó lórí afẹ́fẹ́. Wọ́n máa ń káwọn lọ lọ́wọ́ táwọn náà máa make owó. Wọ́n tún wá padà sí Nàìjíríà. Aláàjì tó wá fún máa ní passport ẹ̀ Nàìjíríà nílùú bàbá ẹ̀ tó fẹ́ sálọ nílùú bàbá ẹ̀ ni.
Àti ìmọ̀ yẹn, I ma find out the truth about, I'll find out about that and I'll come back to you.
Tẹ́ bá find out
To God, I'll come back.
Based on what nǹkan tá a rí lórí afẹ́fẹ́ ń sìn tó ti yẹ yín, ó wá illegal.
Tó bá gba passport wọn ní London, wọn ò ní ẹ̀tọ́ kankan láti hold on pẹ̀lú passport wọn tó bá dé Nàìjíríà. Tó bá gba passport, your passport belongs to you. Tó o bá dẹ̀ nídìí ẹ̀ mọ́, you return it back to the federal government of Nigeria, not to your sponsor or to your boss or to anybody. That's exploiting people. That's exploitation. It is illegal. Nǹkan tí mi kàn fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ni. Tí ọ̀rọ̀ passport yẹn, sincerely, I will find out from people that are close to Alhaji. I will definitely, and I'll get back to you, because tó bá yẹ pé lóòótọ́ ni passport tí wọ́n yìí wà lọ́wọ́ Alhaji. The number to call in is +44 7466257385. It's pinned down. It's pinned down. +44 7466257385. For all of us that we are watching, you understand? For you that are just coming in, this is a program about Alhaji Ayinde àti one of his ex-drummer who came out to accuse him of maltreatment, wọ́n fáwọn lówó, wọ́n fìyà jà wọ́n, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Wọ́n ní Kola is a, but at the end of the day, a ní káwọn èèyàn tó bá mọ Alhaji kọ́kọ́ lè ṣé lóòótọ́ ni wọ́n maltreat àwọn tó ń bá wọn ṣiṣẹ́. Èmi ti bá àwọn èèyàn yẹn sọ̀rọ̀ one on one. Most of them bẹ́ẹ̀ sọ pé kò sí tó jọ bẹ́ẹ̀. Alhaji has been good to them. Àwọn ò ní reason láti regret. But ṣe mọ̀, for that person náà, àní ká gbọ́. Hello, caller.
Hello, ma.
Hello, sir.
Hello, ẹ kálẹ́.
Mo like kìnìún yìí, ó tún lo gold.
Hello.
Hello, sir. Mo like kìnìún yìí, ó lo gold.
Oh, okay, ṣé gan. Ẹ jọ̀ọ́, fẹ́ dá sí program tẹ́ ẹ̀ ń sọ lọ́wọ́ yẹn ni mà. Ẹ jọ̀ọ́.
God bless you. Ẹ go on, sir.
Ṣe rí kan tó ṣẹlẹ̀ ni pé, first of all, ṣe rí máa yẹn Kúnlé yẹn, tí wọ́n máa ń rí máa yẹn bó yẹn ń sọ̀rọ̀, máa yẹn ní proud. Gbogbo àwọn tó kàn ń comment about was K1, K1 is this, K1 is that. K1 is a businessman. Kò sẹ́ni tó máa lajú ẹ̀ pé wọ́n fẹ́ kàn kí ìka bọ̀ òun lójú. Ìkọ́tà ìbọn ṣe é di K1 nìyẹn. Mi ò mọ K1 ni, mi ò ń gbọ́ ní K1, but máa yẹn ní discipline, ó mọ nǹkan tó ń ṣe. Ẹgbẹ́ kan tí mo sọ bẹ́ẹ̀, tí máa yẹn ò bá ní discipline láti ọtí máa yẹn ti ń bá bọ̀ láti 80s, kò yẹ kó débi tó dé yẹn lẹ́nìí. Ẹni tó bá ti fẹ́ yín máa yàn, everybody máa hate ẹ̀ ni. Máa yẹn ò ṣìyàn tó yẹ pé gbogbo nǹkan tó yẹ tí máa yẹn sọ lánàá is rubbish. Máa yẹn sọ rubbish. Tí o máa tí yẹn máa wọ̀ pẹ̀lú yàn at least 10 years, 5 years, tó bá rí ẹni tí ó yẹ kó kúrò bẹ́ẹ̀. Wáyé tó yẹ padà síbẹ̀ ègé tó lọ ń bẹ̀ kó òun fẹ́ bá máa yẹn ṣe padà ègé tó bá rí kan tó ṣe máa yẹn ṣe lánàá yẹn pé it's a gang up.
Tí ò bá rí nǹkan bẹ́ẹ̀.
Àwọn kan ló kọ́ máa yẹn pé kó jáde kó ṣe àwọn nǹkan tó ń ṣe lánàá yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá tọ̀. Tí wọ́n àti èèyàn tó máa jọ iṣẹ́, ó ti ń jẹ epo àti iyọ̀ máa yẹn láti enjoy. Àwọn kan comment about K1 is wicked, K1 is this, K1 is that. Kò yẹ kó àwọn Yorùbá wọ́n tètè máa ń conclude. Kò yẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àtọ̀ àtọ̀. Ṣé òun nìkan kọ́ ló ń bá máa yẹn ṣiṣẹ́ náà? A lot of people ń bá iṣẹ́, àwọn kan testify pé àwọn tó ti kọ́lé, àwọn tó ń ra, tó ní mọ́tò, tó ń ṣe many things nínú band yẹn. Kí lòun fowó tiẹ̀ ṣe? Gbogbo akọ́lá la máa gòkè. Ìpọ́nmi tó àwọn band boys wọ́n máa ní máa ń many programs wọ́n máa ṣe KSA, Baba KSA, Ebenezer Obey, Barrister, gbogbo àwọn band boy, they are all the same. Because the same gbogbo wọn máa ń sọ. Máa yẹn sọ lánàá pé kò sí kan tó ń jẹ́ boss, kò jẹ́ kó jẹ́ ọ̀gá. Ẹni tó lè bá ṣe láti 30 years, ó wá ń sọ torí pé wà tẹ̀ ní pọ́pọ́lẹ̀ pé kò sí kan tó ń jẹ́ ọ̀gá. Ẹni tó dàda ara ẹ̀ lẹ̀ tó yẹ pé ó employ kó máa bá òun ṣiṣẹ́, òun ní kò sí kan tó yẹ kó máa jẹ́ pé ọ̀gá ni anybody, gbogbo yín you are equal. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn? Ó yẹ kí máa lọ repent. Èmi ò sọ pé mi ò side K1, mi ò dẹ̀ side òun, but gbogbo kan tó máa yẹn sọ lánàá yẹn, wọ́n kú kìkì náà fún máa yẹn ni kó sọ everything nǹkan tó sọ yẹn.
Nígbà téèyàn fẹ́ wá báyọ̀ lórúkọ jẹ́.
Ẹ ṣe orí àbò.